Àwọn ọdẹ ìlú Ọ̀wọ̀, wọ́n gbìnàyà, wọ́n lọ kó gbogbo àwọn. Ẹ wá wò wọ́n, ẹ wá wò wọ́n. Wọ́n mú àwọn ajínigbé Fúlàní, wọ́n mú wọn lóòyẹ̀. Àṣẹ agbára, àṣàgbára tó sì tó dájú sí ń bẹ ńlẹ̀ Yorùbá. Ẹ wá wo àwọn olúọdẹ, àwọn ọdẹ nílùú Ọ̀wọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi rèé, àṣàgbára sì kú ńlẹ̀ Yorùbá. Ẹ wá wò wọ́n, wọ́n mú wọn lọ́ọ̀yẹ̀ ni lọ́ọ̀yẹ̀. Mo gbóṣùbà káre fún gbogbo àwọn olúọdẹ tí àwọn ògbójú ọdẹ ńláńlá nù gbóòórùn mọ́lẹ̀ tí wọ́n ṣiṣẹ́ yìí. Wọ́n lọ bá wọn ní bùbá wọn ni, wọ́n mú wọn lọ́ọ̀yẹ̀. Ẹ wá wò wọ́n, àwọn rèé, àwọn rèé. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ ètò wa bó ṣe ń lọ lónìí, ọ̀rọ̀ tó ń lọ ó ní ti sẹ́yìn tí gbọ́ abẹ́ ti gbọ́. Wọ́n ní bẹ́ẹ̀ bá wà Nàìjíríà, tẹ́ bá lẹ̀ ní dìbò, ẹ̀wọ̀n lẹ́ fi ń ṣeré, ẹ̀wọ̀n oṣù 6, tàbí kí wọ́n fine yín ní 100,000 ẹ̀ san, tàbí kí wọ́n ní kẹ́ ẹ ṣẹ̀wọ̀n kẹ́ ẹ tó san 100, kẹ́ ẹ tó san 100,000. Ṣe é rí pé nǹkan ti dé? Àwọn olóṣèlú ò rí legislation tí ó mú ìgbé ayé ìrọ̀rùn báráàlú, ṣùgbọ́n ní tẹ́ ẹ bá ti dìbò, ẹ ṣẹ̀wọ̀n. Èmi kọ́ mo sọ o, mo máa yànnà náà ẹ̀fẹ́ yẹn èèyàn wa o. Ẹ̀yin èèyàn, ẹ máa share ètò yìí, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ẹ wá wọ àwọn Fúlàní darandaran ajínigbé tọwọ́ àwọn ọdẹ ìlú Ọ̀wọ̀ tó tẹ̀ wọ́n, mú wọn lóòyẹ̀. Ẹ tún wá gbọ́ ti ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti dìbò, ẹ̀wọ̀n. Ibo ni gbogbo ẹ̀ fẹ́ já sí? Ẹ jẹ́ kí n gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ jàre. Ẹ yá, ẹ máa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n kó kan gbogbo àwọn èèyàn wa la. Gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, mo mọ̀ kí yín bó lójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ wa yóò mọ̀ dùn láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin èèyàn wa, àṣẹ agbára sì kú nílẹ̀ Yorùbá, agbára sì wà nílẹ̀ Yorùbá. Àwọn ọdẹ tìlú Ọ̀wọ̀ yìí, wọ́n jọ mí lójú, wọ́n yà mí lẹ́nu. Mo ní fọ́nrán yẹn ń bí o. Ẹ wá wo bí wọ́n ṣe mú àwọn ajínigbé Fúlàní, àwọn kidnapper Fúlàní, wọ́n mú wọn lóòyẹ̀, live and direct ni wọ́n mú wọn. Now, àṣé tá a bá ń sọ wípé àwọn kínní wọn lágbára, wọ́n lágbára, wọ́n àṣé wọn ní nǹkan kan. Àṣé torí wípé àwọn èèyàn wa tí wọ́n really take ọ̀rọ̀ wọn serious ló jẹ́ kọ́rọ̀ wọn dà báyìí. Now, ẹ wá wo tú tí àwọn ọdẹ yìí tí wọ́n pa, àwọn ọdẹ ìbílẹ̀ ní o. Àwọn ọdẹ tá à ń sọ yìí, wọ́n gbé AK-47 dání tiwọn o, bẹ́ẹ̀ ni wọ́n sì lo AK-49, ṣùgbọ́n wọ́n mú wọn lóòyẹ̀. Ẹ̀ fídíò wọn lẹ ọ̀rá ń wò yẹn. Mo sì máa sọ̀rọ̀ dáadáa lórí ẹ̀, mo máa sọ̀rọ̀ dáadáa. Àkókò ti tó kí gbogbo àwọn ọdẹ nílẹ̀ Yorùbá kí wọ́n dìde, kí wọ́n jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn Fúlàní darandaran yìí. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ àwọn Fúlàní darandaran tí wọ́n ń jí àwọn èèyàn gbé. Ẹ máa rí i pé ìlú Ọ̀wọ̀, wọ́n wojú mọ́bẹ̀ gan tí ì ṣe díẹ̀. Ṣùgbọ́n náà, inú mi dùn, mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn ọdẹ nílùú Ọ̀wọ̀, wọ́n ti jí, wọ́n ti jí. Ó wá tó àkókò fáwọn ọdẹ nípínlẹ̀ Ògùn káwọn náà jí, àwọn ọdẹ tìpínlẹ̀ Oǹdó kí wọ́n bọ́ síṣẹ́, àwọn ọdẹ lókè Ògùn kí wọ́n bọ́ síṣẹ́. Now, torí nǹkan kan wà láyé àtijọ́, ṣé ra àwọn bàbá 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 tó jẹ́ ọdẹ yìí, ọ̀rọ̀ wọn ò ṣeé kó, ọ̀rọ̀ wọn ò ṣeé, wọn ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kàn sáà dín lójijì lárí pé gbogbo àwọn bàbá bàbá yìí tí wọ́n jí àwọn àgbà ọdẹ, àwọn èèwọ̀n ọ̀pọ̀lọpọ̀ wọn ò dá sí tí ń ṣẹlẹ̀ mọ́. Kí ló fà á tí wọ́n fi dá sí tí ń ṣẹlẹ̀ mọ́? Gbogbo ẹ̀ náà wọ́n máa yànnà náà. Ara àwọn kan nínú ọ̀rọ̀ méjì tí mo mú wá fún gbogbo ẹ̀yin èèyàn wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn lónìí nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ tó ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Wọ́n ní Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ẹni tí ò bá ti dìbò, ṣé ń gbọ́ mi, ẹni tí ò bá ti vote, wọ́n ní ẹ̀wọ̀n oṣù 6 ní o, tàbí kó san ₦100,000 fine. Òfin tí wọ́n fẹ́ pass nìyẹn o. Òfin yẹn ti wà ní House of Rep nílùú Àbújá tí wọ́n ń deliberate lórí ẹ̀. Wọ́n ní dandan ní báyìí gbọ́dọ̀ máa dìbò. Mi ò rírú ẹ̀ rí. Àwọn aṣòfin tí wọ́n rófin tí yóò sọ pé kíjọba ó mọ̀ fowó lówó epo mọ́ tí wọ́n rí ṣe. Àwọn aṣòfin tí wọ́n rí òfin kíyàwó mọ̀ jẹ́ aráàlú ṣe, ṣùgbọ́n wọ́n fẹ́ sọ di dandan. Wọ́n ní it's a criminal offence. Ìwọ tó ti wà ní èjì láti dìbò, tó ti pé ọmọ ọdún 18, ìyẹn 18 years, tó o bá ti dìbò báyìí, tí.
Tí ò dẹ̀ sí genuine excuse fún ọ, wọ́n ní ẹ̀wọ̀n oṣù 6 làwọn ó sọ ọ́ sí, tàbí kí wọ́n gba owó ìtanràn lọ́wọ́ ẹ tó ń lọ bí 100,000. Wọ́n ní kódà ó ṣeé ṣe kó jẹ́ méjèèjì gangan, ìyà méjèèjì náà ó fi jẹ́ wọ́n gba 100,000 lọ́wọ́ ẹ, tàbí kí wọ́n tún ṣe kíni, kọ́ lọ sẹ́wọ̀n oṣù 6. Ẹ̀yin èèyàn, ṣe rí ibi táwọn aráabí ń lọ? Ṣe rí ibi tí wọ́n ń lọ? Now, mi ì fẹ́ gbà wá lákòókò púpọ̀ rárá lórí ètò yìí, mo fẹ́ ṣe kánmọ́kánmọ́ ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà tó jẹ́ pé ẹ kì í fi ìkànnì wa ṣeré, mo kí yín. Ilẹ̀ Yorùbá òkúkú ní dàrú láṣẹ Èdùmàrè. Now, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ á ṣe ní kánmọ́kánmọ́. Àwọn ọdẹ nílùú Ọ̀wọ̀, wọ́n pitú agbára ńlá, wọ́n jẹ́wọ́ agbára tí wọ́n máa ń lò látijọ́. Ẹ̀yin èèyàn mọ̀ wípé bóun náà ṣe ṣe bẹ́ẹ̀ náà la ṣe rí. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo oríṣiríṣi káùn àwọn AK-47 tí àwọn ajínigbé yìí ń lò? Ẹ wá mọ̀ tí mo ń jọ mí lójú lọ́rọ̀ àwọn ajínigbé yìí, tí kì í bá ṣe àwọn ìbọn ńláńlá, àwọn sophisticated weapon tí wọ́n ń lò bí àwọn AK-47, AK-49 tí wọ́n ń lò, sáwọn kìnìún rándanràndan tẹ̀ ń wò ńlẹ̀ yìí, ṣé wọ́n bí wọn dáa kí wọ́n ní wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ jí èèyàn gbé náà? Ṣùgbọ́n ẹ má jẹ́ n kọ́kọ́ dá yín lágara ná. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yìí, ẹ jẹ́ á wo fídíò yìí ká gbọ́ àwọn nǹkan tí wọ́n ń sọ, bí wọ́n ṣe ń bi wọ́n láwọn ìbéèrè. Inú mi dẹ̀ dùn, àwọn ọdẹ yẹn wọ́n ti ṣe ní tó yẹ kí wọ́n ó ṣe. Ṣé ẹ mọ̀ ní tó yẹ kí wọ́n ó ṣe? Wọ́n ti ṣe. Mo rántí ìgbà táwa wà ní abúlé láyé àtijọ́, bí wọ́n bá mú èèyàn kan tó jalè àbó ṣiṣẹ́, ó ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí, ó ní ọgbọ́n tí wọ́n máa ń dá ńgbà yẹn. Ṣùgbọ́n bí mo ṣe ń wo àwọn tí mò ń wò lẹ́yìn, wọ́n ti dá ọgbọ́n tó yẹ kí wọ́n dá, wọ́n ti dá sí wọn lára. Wọ́n ti dá sí wọn lára. Ṣùgbọ́n ẹ yá sáré wo fídíò yẹn, fídíò yẹn lélẹ̀.
Òun lómi ná. A fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Don't give am anything.
Wọ́n lè fún
Don't give am anything.
Kẹ́mi gbé tó blog ẹ̀
Where your remaining people? Where they dey? Eh? Where they dey?
People wey
Eh? People wey una kidnap ńkọ́? Eh? Hausa ni.
Patron kawa.
Eh.
Patron. Ṣé tiẹ̀ níná?
Ó lélẹ̀.
Eléyìí lọ̀gá.
Ó lélẹ̀ lọ̀gá wọn.
Your remaining people wey dem dey bring food for you, where they dey?
Eléyìí ní eléyìí lọ̀gá wọn.
Eh? Dem go give you water, you no talk na how dem go give you water? Oya talk, make dem give you water. Talk. Talk, make dem give you water. Talk, dem go give you. Talk now. Dem go give you small. Wetin, who be your oga? Pátápátá. Ayo. Hmm?
Why you? Why you? Kai, ina oganka? Waye sunan oganka?
Tó wà lọ́wọ́ yẹn, kó kúrò lọ́wọ́ ẹ̀. Àwọn òrùka wọn yẹn tó tẹ̀ sọ́wọ́ yẹn.
Ẹ má fọwọ́ kàn gáì. Ẹ filẹ̀ o.
Ló fẹ́ bọ́ ọ̀rọ̀.
Ẹ filẹ̀ o.
Tó bá ṣiṣẹ́ ṣé ò ní rìn ìbọn rẹ̀ wọlé lọ́wọ́. Ilẹ̀. Ilẹ̀.
Ọjà wọ̀nyí wá.
Máa tẹ kíní wọ́n rí ẹ.
People wey dey buy something for you.
Who come give you? Who come give you?
Eh, oya talk now.
Talk.
Dem go give you omi. Wọ́n máa fún ẹ lómi. Àwọn mélòó lẹ jọ ń ṣiṣẹ́ yìí?
Wọ́n ti wú. Ẹsẹ̀ yẹn ti wú.
This one never talk o. Ṣé na
Ẹ filẹ̀.
Stand up. Má fa kámẹ́rà rẹ mọ́.
Ẹ filẹ̀ jọ.
Má fọ́ọ̀sì ẹ̀ sọ̀rọ̀.
Ẹ má gbé kúrò. Ẹ má gbé kúrò.
Tó bá fi cháyìn kan kọ́ tó ṣàgbé ìlú. Last energy tó ní ó lè fi cháyìn.
Ẹ ò fídíò yẹn, ṣé bẹ́ẹ̀ yẹn náà ti gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ ti rí àwọn kìnìún rádaràda yẹn ńlẹ̀, ẹ ti rí wọn. Ṣé ẹ rí, ẹ máa rí pé ọlá táwọn people yìí ń jẹ ó làwọn sophisticated guns tí wọ́n máa ń gbé lọ́wọ́, àwọn ìbọn èèbó ńláńlá tí wọ́n ń gbé lọ́wọ́.
Bíi AK-47, AK-49 tí wọ́n ń gbé lọ́wọ́, òun ló ń fún wọn láyọ̀yọ̀, òun ló ń fún wọn láyọ̀yọ̀. Ṣùgbọ́n àwọn ọdẹ yìí, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ. Now, ẹ jẹ́ kí n ṣàlàyé ebo gangan ní ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Ìpínlẹ̀ Ondo ni, ní ìlú Ọ̀wọ̀. Àwọn èèyàn méjì tí wọ́n jẹ́, kódà gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ àtàwọn ìwádìí táwa náà ti ṣe, wọ́n ní àwọn ọdẹ yìí gangan ni wọ́n gbanú gbó lọ fúnra wọn. Wọ́n mọ̀ọ́mọ̀ lọ bá wọn, wọ́n mọ camp wọn, wọ́n lọ bá wọn ní camp wọn ni pé ẹ̀yin, omi gbẹ lẹ́yìn ẹja yín lónìí. Wọ́n dẹ̀ lọ bá wọn camp wọn. Wọ́n ní bí wọ́n ṣe dé camp ibi tí wọ́n ń dúró sí làwọn náà ṣe kíni ni wọ́n gbé rọ́. Ṣùgbọ́n àwọn méjì tọwọ́ tẹ̀nu wọn, ẹ mọ̀ pé tó wáyé pé tẹ́lẹ̀ ni wọ́n máa dojú ìbọn kọ wọ́n ni. Àkàntì ẹ̀ àwọn náà kò fi rílì ṣàlàyé bí gbogbo nǹkan ti ṣẹlẹ̀, bóyá kàn ti ẹ̀ dojú ìjọba kọ wọ́n, bóyá wọn dojú ìbọn kọ wọ́n. Ṣùgbọ́n ara àwọn ìwádìí research tí mo ṣe lórí story yẹn, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo táwọn ọdẹ wa tí wọ́n ṣe bí ọmọ ọkọ ṣe ń ṣe, tí wọ́n má wọn kíní burúkú yìí. Now, wọ́n ní bí wọ́n ṣe débùbá wọn ni wọ́n gbà rìlé, ṣùgbọ́n àwọn náà lo agbára àbáláyé Yorùbá, agbára táwọn ọdẹ ńláńlá àgbà ni tí wọ́n máa ń lò, tí wọ́n fi jáyà, òun ni wọ́n lò, wọ́n sì mú wọn. Àwọn lẹ́ ń wò sálẹ̀ tí wọ́n ń ṣe rádaràda yẹn. Now, àwọn méjì ni. Gbogbo àwọn energy drink tí wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn èèyàn, oríṣiríṣi nǹkan tí wọ́n máa ń gbà, ẹ rí i pé tí wọ́n bá kidnap, wọ́n á ní àwọn ó gba drink, àwọn ó gba gbá, àwọn ó gba gbogbo ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n ti kidnap ní camp wọn. Ẹ rí i, ó ní àwọn ọlọ́dẹ yẹn ni wọ́n rù wá lé yẹn tẹ́ ń wò yẹn. Yes, ẹ rí bẹ́ẹ̀ AK-47 lẹ̀, ẹ rá àwọn àdá, gbogbo ohun tí wọ́n gbà lọ́wọ́ wọn nìyẹn. Ẹ rí i pé mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan wípé wọ́n ti ṣe tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti ṣe fún wọn. Ntẹ́ bá wo ìkànnù wọn dáadáa, ẹ kàn tí ẹ mẹ́jà sọ̀rọ̀ lọ́bẹ̀, ṣùgbọ́n tẹ́ bá wò wọ́n dáadáa, ẹ máa rí i pé wọ́n ti ṣe kíni, wọ́n ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe fún wọn. Eléyìí wá jẹ́ bó la ṣe fẹ́ pè, ìpè ló jẹ́ o fún gbogbo àwọn akọni tí wọ́n jẹ́ ọdẹ ọmọ Yorùbá. Ẹ̀yin tìpínlẹ̀ Èkó, ọdẹ tó jẹ́ àwọn akọni ọmọ Yorùbá ń bẹ nípínlẹ̀ Èkó, wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin tòkè Ògùn, ó yá, ẹ̀yin náà ẹ dìde. Bẹ́ẹ̀ ni, ẹ dìde, ẹ já lé gbogbo kíní burúkú ikú ònú gbò. Àwọn DSS ti sọ̀rọ̀, ṣé ẹ ti gbàgbé ni? Wọ́n ní kó ní kálukú defend ara ẹ̀. Gbogbo ẹ̀yin ọdẹ lókè Ògùn, ó yá, ẹ̀yin náà ẹ dìde. Gbogbo àwọn inú igbó tí wọ́n ń gọ sí, ẹ lọ bá wọn ń bẹ̀. Agbára àbáláyé tẹ́ ẹ tí wọ́n lò lóńdó, ẹ lọ lò fún wọn ń bẹ̀. Yorùbá lágbára, Yorùbá lágbára, ṣùgbọ́n àkànwá mọ́ tó dé tí gbogbo àwọn alágbára wá wá tí wọ́n wá rọra tí wọ́n tẹríba, tọ́pọ̀lọpọ̀ wọn ò jáde sí ohun tó ń ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí lè jẹ́ ìpè fún gbogbo àwọn bàbá bàbá yìí, gbogbo àwọn bàbá bàbá wa ọdẹ ńláńlá, àwọn yìí tẹ́ ń bẹ ní Òkè Ògùn lọ́hùn, ẹ dìde. Ẹ̀yin ọdẹ tẹ́ ń bẹ nípínlẹ̀ Kwara, gbogbo àwọn ìjọba àbílẹ̀ Òmù Àrán, Ìfẹ́lódùn, àwọn kinní Fúlàní burúkú yìí ń yọ wọn lẹ́nu ńbẹ̀. Ẹ̀yin tibẹ̀ náà, ẹ dìde, ẹ lu agbára. Ẹ̀yin tó Oǹdó, ẹ àgbọ̀ ìlú tí tó kù náà lóńdó, ẹ̀yin náà ẹ dìde. Ẹ̀yin tèkìtì, ẹ dìde. Ẹ̀yin tọ̀sùn, ẹ dìde. Gbogbo ẹ̀yin bàbá yẹn lè ṣe. You have what it takes. Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé ẹ lágbára, ṣùgbọ́n agbára yẹn wá lò lẹ́ǹsìn láti gba ọmọ Yorùbá kúò lọ́wọ́ àwọn kinní burúkú Fúlàní tí wọ́n ń yọ wá lẹ́nu yìí. Ká lè rí mú mi, ká lè róko dá. Ọ̀pọ̀lọpọ̀ ò lè lọ sóko mọ́ torí ìbẹ̀rùbojo àwọn Fúlàní, torí ìbẹ̀rùbojo ìjínigbé wọn. Ẹ bá wa lé wọn kúrò nínú igbó. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí, ẹ dìde, ẹ dìde, ẹ gbà wá. Ẹ mọ́ jà dúró táwọn olóṣèlú. Àwọn olóṣèlú ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún wa láti ìgbà tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí wọn? 2027 ò tí ì dé, ọ̀rọ̀ election ni wọ́n ti ń sọ báyìí. President wa ti lọ sí Rome ńsìn, wọ́n ní Pope invite wọn, wọ́n fẹ́ jẹ Pope tuntun, àwọn ti lọ ńsìn. Gbogbo tó ń ṣẹlẹ̀ ńlé kò yé wọn mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde. Gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin àgbà ọdẹ, gbogbo ẹ̀yin olú ọdẹ tẹ́ ń bẹ ní gbogbo àwọn ìlú wa nílẹ̀ Yorùbá, ẹ bá wa dìde, ẹ bá wa lé àwọn kinní burúkú yìí kúrò nínú igbó wa. Ẹ bá wa ṣe ìṣe akin táwọn ọdẹ ìlú Ọ̀wọ̀ tí wọ́n ṣe yìí. Ó wú mi lórí, mo tún gbóṣùbà káre fún yín. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ ṣiṣẹ́ yìí, lágbára Ọlọ́run yóò mọ ju yín ṣe. Ọwọ́ ọ̀tá ò ní ká yín, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbẹ́ni bá lóun ó dalẹ̀ Yorùbá rú, ilẹ̀ máa mú gbogbo wọn láṣẹ Èdùmàrè. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹ o, ìyẹn lórí ọ̀rọ̀ ti Oǹdó. Ẹlẹ́ẹ̀kejì tó tún ṣe pàtàkì tí mo tún mú wá lónìí, Ó ní ti ọ̀rọ̀ ẹ dìbò, wọ́n ní wọ́n fẹ́ sọ́dọ̀fin, òfin tipátipá dandan pé bó o bá ti pé ọmọ ọdún 18, 18 years, tí ì ṣe pé nǹkan kan sí ọ, tó o bá fi lè dìbò, o ti lùfin, o ti dáràn, ẹ̀wọ̀n oṣù 6 náà máa sọ ọ́ sí, tàbí kí wọ́n gbowó ìtanràn lọ́wọ́ ẹ, tàbí kó o sanwó ìtanràn kó o tún ṣẹ̀wọ̀n. Ẹ máa gbọ́ bó lọ̀rọ̀ òfin ṣe jẹ́ o. Láti inú oṣù kẹrin ni wọ́n ti gbófin wá tó kàn tiẹ̀ fẹ́ dá wàhálà lẹ̀ nílé ìgbìmọ̀ aṣojú pé, ah, pẹ̀lú gbogbo tójú àwọn aráàlú ń rí, ṣé irú eléyìí ló wá kàn? Ṣé tó bá yẹ pé ìjọba ṣe dáadáa tí wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, ṣé kò ní mọ̀ wú aráàlú lórí pé ẹ já lọ dìbò? Ṣùgbọ́n wọ́n mọ̀ pé táwọn bá dìbò, ìbò wọn kọ́lẹ̀ ń kà. Àwọn tí wọ́n fẹ́, tí wọ́n jẹ́ gómìnà, tí wọ́n jẹ́ gbogbo wọn ti mẹ́ni tó máa wọlé. Gbogbo yẹn fẹ́fẹ́ rí tì lásán ni wọ́n ń ṣe, just to fulfil all righteousness níbo Nàìjíríà. Àwọn nǹkan kẹ̀tẹ́ wọn sọ pé látìgbà táwọn ti ń dìbò ń, kí ni àṣeyọrí, kí ni enjoyment táráàlú gbádùn, kí ni àǹfààní táráàlú jẹ lórí ìbò tí wọ́n ń dì? Now ló bá tún di ọ̀sẹ̀ yìí náà, nínú ọ̀sẹ̀ yìí náà ní wọ́n bá tún gbé òfin jáde o. Àná yìí náà tún rú òfin yẹn ni wọ́n bá tún gbé òfin yẹn jáde nílé ìgbìmọ̀ aṣòfin. Ta ló sponsor òfin yẹn? Ẹni tó jẹ́ Speaker of House of Assembly, ìyẹn Rep Abbas, ẹ o, Abbas ni speaker, àti honourable kan tó wá láti ìpínlẹ̀ Plateau, wọ́n ń pè yẹn ní Daniel Asama. Àwọn méjèèjì ni wọ́n pawọ́pọ̀ ni wọ́n sponsor bill tá à ń sọ yìí wípé ìwọ tó o bá ti dìbò, ẹ̀wọ̀n ni, tàbí kó o sanwó ₦100,000. Ìgbà tí gbogbo aráàlú tí wọ́n ń sọ oríṣiríṣi lórí ọ̀rọ̀, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa share fídíò yìí o, kẹ́ ẹ dẹ̀ mọ́ comment. Pẹ̀lú gbogbo ìyà, gbogbo ebi tó ń pa aráàlú, pẹ̀lú gbogbo ohun tójú aráàlú ń rí, ìjọba ò rí solution sí yẹn. The only solution ni pé wọ́n fẹ́ máa fi tipátipá. Wọ́n ti gbàgbé wípé aráàlú náà ní ẹ̀tọ́. Bẹ́ẹ̀ ni lábẹ́ òfin aráàlú ní ṣebí ṣófin pa ń dandan pé dandan èèyàn gbọ́dọ̀ dìbò ni? Kò sí. Ṣùgbọ́n mi ràn pé tó yẹ pé ìjọba ń ṣe ń tó tọ́, aráàlú gẹnu wọn ó dùn láti dìbò. Ṣùgbọ́n tí wàá rí pé àwọn èèyàn wọ́n ti lose hope, wọn gbàgbọ́ nínú election mọ́, pé àwọn èèyàn ń jíde dìbò mọ́ náà, wọ́n fi lọ gbé òfin wá pé ẹni tí ò bá ti dìbò tó tó bò ó dí o, tó ti pé ọmọ ọdún 18 o, wípé wàhálà ti dé o, ìṣẹ̀dá káwọn ó sọ sẹ́wọ̀n tàbí káwọn ó ṣe kíni, káwọn ó gbowó ìtanràn lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà ti ṣe ń gbọ́rọ̀, àwọn ó gbowó ìtanràn. Ìjọba kùnà láti ṣe ohun tó tọ́. Àwọn tí wọ́n ń dìbò látijọ́ yìí, kí ni wọ́n rí mú bọ̀ ńbẹ̀? Kí láǹfààní táràlú ń jẹ nínú ìbò tí wọ́n ń dì? Now, ó ní fọ́nrán kan níbi tí máa fi hàn yín èèyàn wa náà. Ẹ jẹ́ n fi fọ́nrán yìí kí n fi hàn yín. Honourable kan, I think honourable yẹn is from Osun State. Ẹ wá máa gbọ́ ohun tó sọ o. Màá play fídíò yẹn náà fún yín, ẹ máa rí fídíò yẹn. Màá dẹ̀ tún sọ nǹkan kan before kí n tó play fídíò yẹn. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ eléyìí. Honourable yẹn was saying it publicly. Ó ní káwọn èèyàn kó tó anywhere. Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn kìíní burúkú tán pera wọn lólóṣèlú yìí, wọ́n yìí ṣe èèyàn dáadáa o. Ó sọ wípé látìgbà tíjọba ààrẹ Tinubu ti dé yìí, ẹ máa rí pé àwọn olóṣèlú, owó tí wọ́n ń rí tẹ́lẹ̀, ó tún wá ó rú gọ́gọ́ sí i. Ẹ máa rí pé owó tí ìpínlẹ̀ àti federal government àti local government tí wọ́n ń pín, owó yẹn ti lọ sókè. Owó tí wọ́n ń gbà ń sìn, owó yẹn pọ̀. Now, kì í wá sí ìyẹn nìkan, owó tí wọ́n ń fún àwọn tí wọ́n pera wọn ní senator, House of Rep àti gbogbo àwọn aṣèjọba, owó tún ti lọ sókè sí i. Honourable yẹn wá sọ nǹkan kan. Ó ní fún constituency project lásán, kì í sowó oṣù, kì í kò mọ́ allowance tí wọ́n ń gbà o, for constituency project, ó ní each honourable member of House of Rep, wípé wọ́n ń gba 1 billion every year fún constituency project. Now, ẹ wá bi mí léèrè, mélòó nínú àwọn honourable yìí ló ń lọ sí constituency wọn tí wọ́n lọ sí project yìí mbẹ̀? Majority wọn, wọ́n ń ṣe kínní, wọ́n ń jẹ owó yẹn mọ́lẹ̀ ni. Ó tún tẹ̀síwájú, ó ní senator kọ̀ọ̀kan ń gba 2 2 billion every year Fún constituency project, pé torí pé gbàtà ààrẹ Tinubu ti dé tí wọ́n ti yọ subsidy owó petrol kúrò, ó ní owó wá ṣe kí ni, owó pọ̀, pé èlò owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n yọ subsidy, ó ní bóyá bíi 200 and kìíní kan, 250 kìíní kan million ní House of Rep ń gbà, bóyá bí àwọn senator àwọn ń gbà bóyá bíi 500 million. Ó ní ṣùgbọ́n sìn owó yẹn ó ti lọ sókè sí. Ó ní kí wọ́n kó tí anywhere. Ó ní tẹ́ ẹ bá wá rí àdúgbò yín, tẹ́ bá rí olóṣèlú kan, bóyá honourable kan àbí senator kan tó ń ṣe nǹkan kan ládùúgbò yín, ó ní kò nídìí kẹ́ ẹ kí, kò nídìí kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ní owó yín ni wọ́n ná, kì í ṣowó ara wọn, owó tí ìjọba fún wọn pé kí wọ́n fi lọ ṣe project ní each constituency of all of them, pé owó yẹn ni wọ́n ná o. Ó ní kì í ṣowó ara wọn o, kò nídìí kẹ́ máa yìn wọ́n àbí kẹ́ máa kọrin tẹ̀lé wọn lẹ́yìn o. Now, ẹ wá máa gbọ́ o, ìjọba ò wá rí òfin ṣe kí wọ́n kàn ń pa, kí wọ́n máa monitor gbogbo project tí gbogbo nǹkan yìí tí wọ́n ń ṣe ní constituency wọn. Wọn rí yẹn ṣe. Senatorial district wọn, kí wọ́n monitor everything tí wọ́n fowó yẹn ṣe, bí wọ́n ṣe náwó yẹn, kò sí tó kàn ìjọba ń bẹ̀. Bíi kíjọba ó ṣàfihàn ayé ni ìnira ni wọ́n ń create faraàlú, ebi ni wọ́n fi ń paráàlú, wọ́n ń fìyà jaráàlú. Wọ́n kàn tiẹ̀ tún ní no more freedom of speech, àbí? Because tó bá ti rọra lọ sọ̀rọ̀ díẹ̀ lórí social media báyìí, tí wọ́n bá ti gbọ́ báyìí, ó ti wọ wàhálà nìyẹn, ó ti wọ wàhálà. Ẹ máa rí i pé wọ́n máa ń fi ayé ní aráàlú la. Kò wá sí ìgbádùn kankan, kò sí àǹfààní kankan táráàlú ń jẹ lọ́wọ́ ìjọba. Now, wọ́n tún wá gbófin dé nsìn, wọ́n ní tẹ́yìn tí ò bá ti lọ dìbò, tí ò bá ti vote, tó dẹ̀ ti tó age láti vote, òfin yẹn ti wọ second reading o. Bẹ́ẹ̀ ni, ní House of Rep, second reading wọ́n ti kà á lọ́sẹ̀ yìí. Tó bá dẹ̀ ti dé third reading, wọ́n máa pass bill yẹn. Kí wàá lòfin tí wọ́n gbé wá? Wọn lẹ́yìn tí ò bá ti dìbò, ẹ̀wọ̀n oṣù 6. Ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn people wọ́n wicked, àwọn ń kó billion billion jẹ, wọ́n gbéra wọn, wọ́n ṣòfin tó máa sọ àwọn sẹ́wọ̀n o. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà kọ́lọ̀ ń jẹ́ kí yí àwọn èèyàn tètè sí. Ọ ti ra ọ̀pọ̀lọpọ̀ ń yé, ẹlòmíì ò lè think straight mọ́. Wọ́n ti fi ebi ba yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Àwọn èèyàn ò wá rínú rò mọ́. Àwọn ò, there is no any legislation kankan tí wọ́n rí ṣe tó jẹ́ pé wọ́n máa favour aráàlú, tí yóò dín ìyà táráàlú ń jẹ kù. Ẹ máa rí pé gbogbo legislation wọn tí wọ́n ń ṣe tí ó mọ̀ mú kí ìyàwó máa pọ̀ sí ni. Ìgbà tíjọba yìí dé, wọ́n yọ subsidy. Wọ́n sọ wípé owó táwọn bá ti yọ subsidy, owó táwọn bá fi rí ń bẹ̀, gbogbo ìlú ó mọ̀ gbádùn ní gbogbo ẹ bá ń bi wọ́n ṣe bóun ni wọ́n sọ pé wọ́n ń fún wọn. Wọ́n ti increase owó senator, wọ́n increase owó House of Rep, wọ́n increase owó fáwọn olóṣèlú. Kí ni increase owó tí wọ́n increase fún aráàlú? Òun ni wípé increase ìyà kan máa repo ní 1,000. Gbogbo nǹkan ti gbówó lórí. Tẹ bá rí àwọn tó ń gba lẹ́sìn, gbogbo ẹ̀ wọ́n gógó, àti wọ mọ́tò problem, àti róúnjẹ ìṣòro ni. Kéèyàn máa gba 500,000 ńlẹ̀ tòní tó mọ́ ní Nàìjíríà yìí, tó bá lọ́mọ mẹ́rin, tó lọ́mọ márùn-ún lé, ah, ó tí ìlàlùyọ o. I'm telling you the reality. Tó rọ́ sanwó lé, tẹ́ ẹ bá mọ iye tí wọ́n ń gbélé lẹ́ ń gbòòrò ń sìn, ó terrible, ó lágbára. Ẹ bá rí, tẹ́ bá wò dáadáa, ẹ máa rí i pé bí ìgbà tó jẹ́ pé ní tíjọba yìí wá ṣe, wọ́n mọ̀ọ́mọ̀ wá fi wọ́n wá increase ìyà táráàlú ó máa jẹ. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa comment o, kẹ́ ẹ dẹ̀ máa share fídíò yìí. Ẹ jẹ́ ó go far gan, ẹ jẹ́ ó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Wọ́n ní bọ́ọ̀ bá ti dìbò, ẹ̀wọ̀n oṣù 6, wàhálà mọ́ wà o. Ah, ah. Kò sí legislation tó máa control price, kò sí legislation tó máa fún aráàlú lórí ọ̀fẹ́, kò sí legislation tí wọ́n rí ṣe táráàlú máa fi lè róúnjẹ fi sẹ́nu. Wọn ò rí legislation tí ó gbé òfin kalẹ̀ ṣe wípé ok, bóúnjẹ bá ti tán nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe, báwọn bàbá tí wọ́n ń sọ, ẹ kàn tí ẹ̀jẹ̀ á pèsè ilé oúnjẹ, ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́ kó sà lọ́mọ jẹun, bọ́n ti ń ṣe láwọn ìlú tó ti lajú. Kò sí gbogbo yẹn, kò sí ń bì. Àwọn ọmọ wa, gbogbo àwọn ọ̀dọ́ ya yahoo sí gbòòrò. You see them. Ẹ máa rí pé gbogbo àwọn ọ̀dọ́ tó wà ń tàn sìn, yahoo, owó kíákíá everybody ń wá. Bó o la ṣe bára wa débi? Ìjọba ò rófin ṣe, òfin tí ó kàn ń pa pé ìwọ tó o bá ti lọ léèwé, o gbọ́dọ̀ níṣẹ́ tó o gbọ́dọ̀ kọ́. Ìjọba ò rófin ìyẹn ṣe o, ṣùgbọ́n òfin tí wọ́n ń rí ṣe ni pé dandan ẹ gbọ́dọ̀ máa dìbò. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí sìn, tá a bá ra àwọn mùmú kan Wọ́n á against ọ̀rọ̀ àwọn ajá olóṣèlú, they will against this. Kò sí legislation tó máa mú ìgbé ayé ìrọ̀rùn báráàlú. Tẹ bá mọ ibi tó wà ń ta, tẹ bá mọ tójú àwọn èèyàn ń rí kí wọ́n tó lè survive, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí, wọ́n kàn ń ṣe bí Ọlọ́run ni. Wọ́n ń jayé alákítá, owó oṣù gọbọi. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ gan tí wọ́n fi ń rówó, èló ni wọ́n ń fún wọn? Èló lowó tí wọ́n ń fún wọn? Ìpínlẹ̀ mélòó ló ń san minimum wage 70,000? Bí èèyàn bá gba 70,000 ń sìn, kí ló rà, kí ló ràn nílẹ̀ tó mọ́ Nàìjíríà lónìí? Wọn kò sí legislation kankan tí wọ́n rí ṣe tí ó mú ìgbé ayé ìrọ̀rùn báwọn olùkọ́, báwọn ìyá arúgbó, àwọn bàbá arúgbó. Kò sí gbogbo yẹn. Ṣùgbọ́n wọ́n lè sáré máa gbé òfin, máa ṣòfin pé dandan ẹ gbọ́dọ̀ dìbò. Ṣe ráyé yín, ẹ̀yin ajá olóṣèlú tẹ̀ ń tẹ̀lé wọn kiri? Ó tún fẹ́ẹ̀ tó ń sìn ṣé bẹ́ẹ̀ tí rí wọ́n ti ń switch from one party to another. Wọ́n ṣe ń torí tiyín o. Wọ́n, I'm telling you the reality. Kì í ṣe torí tiyín ni wọ́n ṣe ń kúrò nínú PDP lọ sí APC o, kúrò nínú ANPP lọ sí APC o. Bẹ́ẹ̀ ni o, interest ara wọn ni wọ́n ń defend o. Bẹ́ẹ̀ ni wọ́n ń defend interest ara wọn, wọ́n ń defend bí agbára ò ṣe ní bọ́ lọ́wọ́ wọn, wọ́n ń defend bí wọ́n ṣe máa jẹ owó Nàìjíríà lọ, tí wọ́n máa náwó Nàìjíríà lọ́fẹ̀ẹ́ lọ. Kì í ṣe torí pé káyé lè rọrùn fáráàlú o. Wọ́n wá gbófin dé, wọ́n ló ti scale second reading. Ìwọ tó o bá ti ẹ̀rín pa mí, ẹ̀rín pa mí. Ẹni tí yìí ẹ̀ bá sí kó sí, ẹni tí ò bá dẹ̀ sí náà tó lóun fẹ́ máa ṣe ẹrú èèyàn kan lọ ni, ẹni kó máa ṣe lọ. Gbogbo àápàdé. Ẹ̀yin èèyàn máa share fídíò yìí, ẹ máa comment. Bẹ́ẹ̀ ni mo fẹ́ máa rí comment yín, mo fẹ́ máa rí comment yín. Ẹ wo eléyìí ni mo ní kí n mú wá gẹ́gẹ́ tí mo wá pé lórí ìkànnì Àràbà à ń gbìyànjú láti máa fún ẹ̀yin èèyàn ní gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ, kẹ́ ẹ lè mọ tó ń ṣẹlẹ̀ ń lù ú tó tún dé báyìí. Òun ni pé bẹ́ẹ̀ bá ti dìbò ẹ lẹ̀ wọ̀n nu o. Kọ́lọ́n kókó wa yọ. Ẹ wo ẹ̀yin èèyàn máa bá share fídíò yìí jàre. Ilẹ̀ Yorùbá yóò dúró lágbára Ọlọ́run, kò ní bàjẹ́. Gbogbo ẹni bá dúró pé òun ó balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run Olódùmarè yóò bá wa tẹ̀ wọ́n rì. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ ọdẹ, ẹ̀yin ògbójú ọdẹ, ẹ̀yin olú ọdẹ, ẹ bá wa dìde o nílẹ̀ Yorùbá. Ẹ bá wa dìde o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, yóò yẹ wa o, kò ní yẹlẹ̀. Ibi tá a rí mọ́ rèé lórí ètò wa ọ̀rọ̀ tó ń lọ. Bó bá tún dìgbà míì, a tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Láìpẹ́ láì jìnnà, a máa ṣe live show. Ẹ̀yìn tá a tún jọ sọ̀rọ̀ pọ̀, tá a tún rojú ara wa live, tá a bára wa sọ̀rọ̀ live and direct. Ẹ ṣeun. Ìkànnì Àràbà náà níjàre. Bó bá tún dìgbà míì, a tún jọ pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.